Àdùkẹ́ Ọlábísí Gawat ni wọ́n wọlé bọ̀ yìí.
White musician.
Lásìkò tá à ń kí Ọlọ́run lọ́wọ́, olóríire ń wọlé, lẹ́nu ọ̀dùnnú ń wọlé.
Alhaja Rukoya Gawat.
Sọ pé láàlá láìlà ìlà ìlà aláàlá láìlà ìlà
Welcome in our International musician.
aláàlá
The universal musician.
láìlà ìlà
The quality musician. All those responsible musician. Alhaja Rukoya Aduke Olabisi Gawat. Son of the soil. I welcome in the great artist, my mentor, my role model, my sister, my mother,
أنت منى قلبي وغاية رغبتي.
Woman like a man.
وأنت أبو الناس يا سيدي.
Alhaja Rukoya Aduke Olabisi Gawat.
أيوة أنا كسرى.
Ojútáyé, I cite you.
ألدأك وأزرا.
Ojútáyé, mo kí yín.
بروز النبي.
NTA,
إن كسرى تككر لا لا
Ọlá kí bá a fi ṣẹ̀yẹ Kẹ́hìndé aláṣẹ sí ti
Ọlọ́run yìí kò ṣòro wí rárá, ìwọ náà jájọ igbóhùn sókè.
Bẹ́ẹ̀ bá délé.
Káfí pàdé Ọlábísí Àdùkẹ́ pé lálá láìlà ìlàlá.
Muhammad.
Aláàlá láìlà ìlàlá. Aláàlá láìlà ìlàlá.
Ojútáyé. Ojútólé.
Aláàlá láìlà ìlàlá.
Alhaji Taofik Ojútólé.
أيوة كسرى هل وأسرى.
Let's have our seat, please.
بروز النبي إن كسرى تككرا.
Bá a ṣe ń sọ Lárúbáwá láàmú sọ Ìgbò láàmú sọ Yorùbá.
أيوة كسرى.
A máa gbéra wa débẹ̀ lẹ́ni ni.
هل دعاك وأسرى.
A máa insert sí.
بروز النبي إن كسرى تككرا.
One funny moment. Bẹ́ẹ̀ni.
Mọ̀dákẹ́ jẹ́jọ́ gbóhùn sókè sọ pé lálẹ́.
Alhaji àwọn
Láìlà ìlàlá.